Mo dúpẹ́ lọ́wọ́ IPP Káyọ̀dé Ẹ̀fẹ̀ Adéolú ọkùnrin ẹgbẹ́ tó 22nd indigenous second day mo dúpẹ́.
Àgbà tó mọ yẹ́ yìí.
Olórí ọ̀gá mi ni o.
Olórí Ọ̀gá sí.
Olùkáyọ̀dé Adéolú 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 Adé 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 ọmọ ẹgbẹ́ òní kúrò bí ẹ ṣe ń bọ̀. Bàbá onídàgbẹ́ náà rò ní ẹ̀ ṣe ń bọ̀. Àmẹ́rà bí òní làjà bí ẹ máa ṣe ń bọ̀. Ó ṣe níyàn ló dúró ní wá ti lọ. Ó ṣe níyàn ló dúró ní wá ti sá lọ.
Ó ṣe níyàn ló dúró ní wá sí lọ. Onídúró mi ẹ ṣe o. Mo dúpẹ́ mo rí àdúrà.
Ọ̀ṣẹ́.
Mo rí àdúrà. Lórí tí èkó àwọn ẹtí wọ́n gbọ́ ẹtí wọ́n gbọ́. Mo rí àdúrà. Mo rí àdúrà. Ọmọdé kan, I never knew the other me this way. I never knew the other me this way.
I never knew you be this way. Ọjọ́ mi this way.